Jẹ́ pé ẹ mọ̀ mí dáadáa pé iṣẹ́ tí mo kọ́ sí láàárọ̀ ọjọ́ mi nígbà tí mo kọ́ wáyé nù, kí n mọ̀ báwọn èèyàn polówó gangan mò ń ṣe.
No, Sídí, má worry. Kẹ́mi tí lèmi ń dúró de. Kẹ́mi tí ló Kẹ́mi tí pay mi, Kẹ́mi tí ló pay mi, Kẹ́mi tí ni mo fẹ́ dúró.
Ẹgbẹ́ fún mi sá. Ẹ ṣe àpariwo Kẹ́mítì Kẹ́mítì, ọmọ olórí ibú nǹkan mọ́ tí ń ṣe. Àwa nìkan owó mi náà ní fi ń jẹun. Èmi mò ń ṣiṣẹ́ òní náwó mọ́mọ́ tí mò ń sọ sà.
Sídí, mo mọ̀.
Ẹgbẹ́ iṣẹ́ ìfẹ́ mi nìkan ní ìbá yín ṣe. Inú yóò sì dùn, ṣebí wọ́lẹ̀s ni. Ṣebí wọ́lẹ̀s náà ni.
Mi ti bẹ̀rẹ̀, o ti ń ṣe warlord. Mo ní warlord, warlord, olórí ogun ni mo fẹ́ gbé jáde.
Iná ni olórí ogun wọ́lẹ̀s, wọ́lẹ̀s, olórí ogun wọ́lẹ̀s.
Má worry, má worry. Má dúró de Kẹ́mi.
Ìbá yín ṣe, ẹ má bínú, ẹ má bínú.
Sídí, má dà mí láàmú, mi ò ní time púpọ̀.
Ìbá yín ṣe dáadáa, ọjọ́ òní ọjà dé.
Warlord, olórí ogun, ó máa jáde ní November 28, November 28. Premiere gangan November 26, but movie yẹn gangan November 28.
Àwọn wo wọ́n wà nù fíìmù? Mo fẹ́ sáré sí pápápá. Àwọn wo wọ́n wà nù fíìmù sà?
Ọlọ́run àlàyé, ìtẹ̀lẹ̀ wà ń bẹ̀, ìtẹ̀lẹ̀ wà ń bẹ̀.
Ìtẹ̀lẹ̀ di icons.
Ẹ̀hẹ́n.
Àwọn ta ni? Múyìwá Adébọ́lá ńkọ́?
Múyìwá Adémọ́lá wà ń bẹ̀, Fẹ́mi Adébáyọ̀ wà ń bẹ̀, Sàká Àfíìsì Òyìnbó.
Ìrètí ẹ̀sà mi ńkọ́?
Ó wà ń bẹ̀.
Bíọ́lá ńkọ́?
Àwọn tiẹ̀ ti mọ gbogbo wọn tẹ́lẹ̀.
Mo ń béèrè àwọn tí mo like, mò ń dárúkọ.
Ó tiẹ̀ ti mọ gbogbo náà ló wà.
Ẹ jẹ́ sáré polówó.
Sọ fún wọn.
Ẹgbẹ́rẹ́ tóbi, Allahu Akbar. Wellness, wellness, wellness.
Ní yé wọn, warlord, lord ń ṣe lost, ta ló lost? Sídìí, ta ló lost? Kò ní yé wọn, lord.
Iná mọ́ ẹbẹ̀sẹ̀.
Ah.
Iná mọ́ sọ. Tó àtọ́tọ̀ àrẹ́rẹ́ tẹ́ gbọ́n sí àmì o. Warlord olórí ogun yóò jáde ní December 31. Ìyú ọdún náà.
Kí ni problem tó ní kan? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn? Ah, àwọn èèyàn tí ń wò wá náà, December 31st bá wọ́jọ́ bẹ́ẹ̀ dé mi. December 31st ló máa Oh.
Ẹ jẹ́ túmọ̀, ẹ jẹ́ túmọ̀, ẹ jẹ́ túmọ̀. Warlord, Warlord, sinimá tuntun tí ń bọ̀ ní September 29, ìyẹn ọdún tá a wà yìí, olórí ogun Warlord.
Sídí.
Ṣé?
Ṣé lu ẹni kò make sense na? Mo dẹ̀ ní kí dúró de kàbí sí òní kí má dúró de kàbí sí. Gbogbo nǹkan tó sọ, September ló ń pè é. September ti kọjá.
Ọjọ́ bẹ́ẹ̀ Ọjọ́ bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ jáde.
September tọdún tó ń bọ̀.
Ẹ̀yin, mo fẹ́ Rárá, ìtọ́dún yìí.
Tọdún yìí ó ti kọjá.
Mẹ́ta ó ti kọjá o.
November 28.
Ẹ̀yà ti gbé wá lọ́dún tó lọ, lóṣù tó lọ.
Ní ìwà gbé wa lóṣù tó lọ yẹn, oṣù yìí ló fẹ́ gbé wa. Má wòlé, má lọ, má lọ.
Ẹ jẹ́ túmọ̀ sà.
Torí-
Warlords, Warlords yóò jáde ní 2026. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ wá túyẹ́yẹ́ kẹ́ ẹ túyẹ́yà kẹ́ ẹ wá wò sinimá ìtọ́jú adé gbé jáde.
Kí ni problem tó ní?
Sórí yín burú ni, kí ló dé náà?
Orí Orí tèmi.
Ẹ bá mi sà. Ṣé ẹ bá dì ní?
Sídí.
Ṣé ẹ yà wẹ̀rẹ̀ ni?
Sídí, orí tèmi.
Bàbá mi kẹ́ sọ pé
Sídí, Sídí, yeyeye, industry, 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 industry.
Ń dọ́ sọ lọ́dún wo?
Industry.
Ọba ti bí yín dáa mọ́ sọ kí fún mi ọmọ jáde ní November 28. Ọgbádùn sà. Gbọ́dọ̀ lọ́dún adé.
Ha ha, kí ni mo tọ́? Ẹ má parí ẹ̀, mo mọ̀ pé wèrè ni.
Ẹ ti dìde kó.
Mo ti dìde. Industry, kí ni mo ṣe? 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 Ṣé nǹkan mi wà tí mo ṣe ni? Ṣẹ̀ṣẹ̀ mi wà tí mo ṣe yìí ni? Ah! Mo rógo. Premiere November 26, movie máa jáde 28. Industry, ẹ ṣé.